Owó tẹ gbajúgbajà olùdásílẹ̀ ilé ìjọsìn kan tó tún jẹ́ alákòóso àgbà ìjọ ọ̀hún nípìnlẹ̀ Èkó ni ó. Ṣọ́ọ̀ṣì ló fi ń bojú, àmọ́ pọ́ńbélé ìgárá agbégbòogi olóró ni. Kódà ó kà bòròbòrò bíi ìgbà tí àjẹ́ ò bá jèèpo ọ̀bọ̀. Olùdásílẹ̀ ọ̀hún báwọn kan ṣe ń pè é ní Daddy G.O. làwọn mí-ín tún ń pè é ní àwọn orúkọ mí-ín, àmọ́ táṣìírí padà tú lẹ́yìn-ọ̀-rẹyìn wípé egbòogi olóró ní iṣẹ́ tó ń ṣe tó wàá gọ sábẹ́ ìka kan pé olùṣọ́-àgùntàn ìjọ, ìyẹn pásítọ̀ ìjọ kan ní òun. Ọwọ́ àjọ NDLEA ló tẹ̀ ẹ́ kó tóó di pé gbangba dẹkùn mọ́ ọn lọ́wọ́.
Yorùbá Gidi TV.
Àṣé lára èèyàn Ọlọ́run lèèyàn ìkà wá, irú ẹ̀ ní ti olùṣọ́-àgùntàn tó tún jẹ́ olùdásílẹ̀ Daddy G.O. tọ́wọ́ tẹ̀ yìí. Àjọ tó ń gbógun ti gbígbé oògùn olóró àti ṣíṣe fàyàwọ́ oògùn olóró lórílẹ̀‐èdè yìí, National Drug Law Enforcement Agency, NDLEA, ti náwó gan olórí ìjọ kan nílùú Èkó, Pásítọ̀ Adéfolúṣọ́ Ọláṣẹ́lẹ̀, fún ẹ̀sùn gbígbé oògùn olóró láti orílẹ̀‐èdè Ghana wọ orílẹ̀‐èdè Nàìjíríà wá. Pásítọ̀ náà ní gbogbo èèyàn mọ̀ sí Àjàkáyé. Ìjọ The Turn of Mercy Church ni wọ́n ń pe orúkọ ṣọ́ọ̀ṣì tí Pásítọ̀ Adéfolúṣọ́ jẹ́ olùdásílẹ̀ rẹ̀, ọ̀pọ̀ á sì máa pè é ní Daddy G.O. Fẹ́mi Babáfẹ́mi tó jẹ́ agbẹnusọ fún àjọ NDLEA ló kéde èyí nínú àtẹ̀jáde kan tó fi síta lọ́jọ́ Àìkú, ọjọ́ 10 oṣù kẹjọ ọdún 2025. Àtẹ̀jáde náà ṣàlàyé pé Pásítọ̀ Adéfolúṣọ́ táwọn èèyàn tún mọ̀ sí Abbas Àjàkáyé ti kó oògùn tó lòdì sí òfin wọ orílẹ̀-èdè Nàìjíríà láti Ghana lọ́pọ̀ ìgbà. Ó fi kún un pé ó ti tó bíi oṣù mélòó kan tí olùdásílẹ̀ ìjọ tọ́wọ́ ṣẹ̀ṣẹ̀ bá yìí ti ń sá káàkiri kọ́wọ́ òfin má bàa tẹ̀ ẹ́ kó tóó di pé lẹ́yìn-ọ̀-rẹyìn ọwọ́ padà tẹ̀ ẹ́. Ọjọ́ 3 oṣù kẹjọ ọdún 2025 ni wọ́n padà mú un ní ṣọ́ọ̀ṣì rẹ̀ tó wà ní Okun Ajah lágbègbè Lẹ́kì nípìnlẹ̀ Èkó. Nígbà tó ń ṣàlàyé kíkún nípa oògùn olóró tí Pásítọ̀ Adéfolúṣọ́, ìyẹn Daddy G.O táwọn kan tún ń pè ní Àjàkáyé, ń kó wọlé àti bí ọwọ́ ṣe padà tẹ̀ ẹ́, agbẹnusọ àjọ NDLEA Fẹ́mi Babáfẹ́mi sọ pé lẹ́yìn ọ̀pọ̀ oṣù tó ti ń sá káàkiri kọ́wọ́ má bàa tẹ̀ ẹ́, kódà ó ní olùṣọ́-àgùntàn náà sá lọ sórílẹ̀‐èdè Ghana láti lọ́ọ́ fara ṣoko. Ó ní àti àwọn ilẹ̀ òkèèrè mí-ín ló sá lọ lọ́ọ́ fara pamọ́ sí kọ́wọ́ má bàa tẹ̀ ẹ́. Olùdásílẹ̀ ìjọ The Turn of Mercy Church, Prophet Adéfolúṣọ́ Àánú Ọláṣẹ́lẹ̀ tí gbogbo èèyàn mọ̀ sí Abbas Àjàkáyé ti bọ́ sọ́wọ́ òfin báyìí fún kíkó oògùn olóró tó lòdì sófin wọ Nàìjíríà. Ó ní ṣọ́ọ̀ṣì rẹ̀ tó wà ní Okun Ajah, ojúnà Ọ̀gànbọ̀, Lẹ́kì nípìnlẹ̀ Èkó ní ọwọ́ ti tẹ̀ ẹ́, ìyẹn lọ́jọ́ 3 oṣù kẹjọ ọdún 2025. Babafẹ́mi ṣàlàyé pé àwọn òṣìṣẹ́ àjọ NDLEA ló ti ń dúró dè é láti àárọ̀ pé kó parí ìsìn ọjọ́ yẹn, ìyẹn látàrí bó ṣe bọ́ sí ọjọ́ Àìkú. Gẹ́gẹ́ bí ó ṣe wà nínú àtẹ̀jáde náà, àwọn òṣìṣẹ́ àjọ NDLEA ló dúró wípé tí bàbá bá parí ìsìn tán kí wọ́n lè mú un. Bó ṣe wí gẹ́lẹ́ bẹ́ẹ̀ ló rí. Bó ṣe parí ìsìn tán, ìyẹn bí Adéfolúṣọ́ Daddy G.O ṣe parí ìsìn tán tí ó tàsé kúrò nínú ilé ìjọsìn bọ́ sí àyíká ilé ìjọsìn náà. Bó ṣe ń jáde láti inú ọgbà ilé ìjọsìn rẹ̀ ní àwọn tí wọ́n jẹ́ òṣìṣẹ́ àjọ NDLEA tí wọ́n ti fi ara wọn há pamọ́ káàkiri jáde sí i, tí wọ́n sì fi mámúgaàrí sí i lọ́wọ́. Alūkkóró náà ní ẹ̀ẹ̀mejì ló ti sá lọ sí Ghana láti oṣù kẹfà tí àwọn ọ̀tẹlẹ̀múyẹ́ sì ń sọ lẹ́yìn tí wọ́n gba oògùn olóró láòdù ìṣí méjì tí wọ́n kó wọlé láti orílẹ̀-èdè Ghana. Bákan náà ni ìwádìí tún fi hàn wípé ó lọ́wọ́ nínú kíkó egbòogi olóró mìíràn wọlé Tí wọ́n pè ní cannabis. Ọjọ́ 4 oṣù kẹfà ọdún 2025 ní àjọ náà kọ́kọ́ gba oògùn olóró tí ìwọ̀n rẹ̀ tó 200 kílò, ìyẹn 200 kilogram, lọ́wọ́ olùṣọ́-àgùntàn náà ní Òkun Ajah, nígbà tí ọkọ̀ tó gbé ìwọ̀n 700 egbòogi kan náà tún há lọ́jọ́ 6 oṣù keje ọdún 2025. Àtẹ̀jáde tí alūkkóró iléeṣẹ́ NDLEA fi síta sọ pé Pásítọ̀ Adéfolúṣọ́, nígbà tó dé ọgbà wọn, jẹ́wọ́ pé òun kó egbòogi olóró wọ Nàìjíríà láti orílẹ̀-èdè Ghana, àti pé orí omi ni ọkọ̀ tó ń gbé e wá máa ń gbà, kì í gba orí ilẹ̀. Bákan náà ló tún jẹ́wọ́ pé òun ti sá kúrò ní Nàìjíríà lọ sí Ghana lẹ́yìn tóun bọ́ mọ́ àjọ yìí lọ́wọ́ lẹ́ẹ̀mejì ọ̀tọ̀ọ̀tọ̀, kó wàá tóó di wípé kinní ọ̀hún tún tì í padà wá sórílẹ̀-èdè yìí tọ́wọ́ àjọ náà fi wá bá a, tó fi gbé e lọ sí olú iléeṣẹ́ wọn wípé kó wáá wí tẹnu ẹ̀. Bó tilẹ̀ jẹ́ wípé a láǹfààní láti fi fọ́nrán fídíò ibi tí wọ́n ti gba ohùn rẹ̀ sílẹ̀ síta látàrí iṣẹ́ ìwádìí tó ń lọ lọ́wọ́, àti wípé èyí wà lára ìlànà àti òfin tó rọ̀ mọ́ iṣẹ́ àjọ NDLEA náà. Bákan náà, èyí kì í ṣe àkọ́kọ́ tí olùṣọ́-àgùntàn máa há sí ọwọ́ àwọn àjọ tó ń gbógun ti egbòogi olóró, àti wípé kì í ṣe ìgbà àkọ́kọ́ tí wọ́n máa kárùwà báyìí mọ́ pásítọ̀ lọ́wọ́. Ẹ jẹ́ á bójú wo díẹ̀ lára àwọn pásítọ̀ tí ọwọ́ ti tẹ̀ wípé àwọn náà wọ́n lọ́wọ́ nínú gbígbé egbòogi olóró lórílẹ̀‐èdè Nàìjíríà. Ẹ jẹ́ á kọ́kọ́ bẹ̀rẹ̀ látòrí Wòlíì Michael Raji tí ọwọ́ àjọ NDLEA tẹ̀. Wòlíì Raji ló jẹ́ pásítọ̀ tó ń darí ilé ìjọsìn Eternal Sacred Order of Cherubim and Seraphim tó wà ní Agodo-Egbe, Ìkọ̀tún, ìyẹn ìjọ Kérúbù àti Séráfù kan tó wà ní agbègbè Ìkọ̀tún nípìnlẹ̀ Èkó. Orúkọ olùṣọ́-àgùntàn tọ́wọ́ tẹ̀ náà ní Prophet Michael Raji, lórí ẹ̀sùn wípé ó kó egbòogi olóró kan èyí tí ó tó ìwọ̀n kílò 174, 174 kilograms, ti egbòogi olóró. Láyé ìgbà náà, bí wọ́n bá pa gbogbo egbòogi olóró yẹn pọ̀ láti sọ ọ́ dowó, owó rẹ̀ tó ẹgbẹ̀rún lọ́nà ẹgbẹ̀rún lọ́nà 906 náírà, ₦609 million. Ó kó láti orílẹ̀-èdè yìí lọ sórílẹ̀-èdè South Africa. Bákan náà, nígbà tí ọwọ́ tẹ Wòlíì Michael Raji ti ìjọ C&S tó wà ní Ìkọ̀tún lọ́dún 2015 tí ìṣẹ̀lẹ̀ ọ̀hún wáyé, ìwádìí fi hàn wípé ìwé ìrìnnà ilẹ̀ òkèèrè mẹ́ta ló wà lọ́wọ́ ẹ̀ tí ó ní orúkọ oríṣiríṣiì èèyàn. Orúkọ tó wà lórí ìwé ìrìnnà mẹ́tẹ̀ẹ̀ta yàtọ̀ síra wọn. Lára ohun tí wọ́n tún rí gbà lọ́wọ́ olùṣọ́-àgùntàn náà ní ọkọ̀ kan, ìyẹn ẹ̀yà jíìpù. Ó wà lára ohun tí wọ́n rí gbà lákòókò tí àjọ NDLEA lọ ká a mọ́. Ìwádìí tí wọ́n kọ́ ṣe fi hàn wípé afurasí ọ̀hún jẹ́ ọ̀kan lára ọmọ ẹgbẹ́ àwọn ikọ̀ tí wọ́n ń ṣiṣẹ́ lórílẹ̀‐èdè Nàìjíríà, orílẹ̀‐èdè Ghana àti orílẹ̀‐èdè South Africa. Gbogbo àwọn ìlú mẹ́tẹ̀ẹ̀ta yìí ní ìtàkùn wọn ràn dé tí wọ́n sì ń ṣiṣẹ́ nífọwọ́kọ́wọ́. Àjọ náà sọ wípé ṣé ẹ rí ẹni tó pera ẹ̀ ní wòlíì àti olùṣọ́-àgùntàn yìí ni ó tẹ́wọ́ gba egbòogi olóró kan láti ọwọ́ ọ̀rẹ́ rẹ̀, ó wàá tọ́jú egbòogi olóró ọ̀hún pamọ́ sínú ṣọ́ọ̀ṣì rẹ̀, ìyẹn lóṣù kẹwàá ọdún 2014. Wọ́n ní nígbà tó ń sọ̀rọ̀, tó ṣàlàyé fún àwọn àjọ NDLEA bó ṣe tẹ́wọ́ gba egbòogi olóró náà, tó sì mú wọn lọ síbi tó fi pamọ́ sí nílé ìjọsìn, ó wáá sọ pé ẹ wò ó, àdánwò ńlá lélẹ́yìí, àdánwò gbáà ní fún òun, òun gbàdúrà pé kọ́lọ́run kó mú òun borí. Ìwádìí fi hàn wípé olùṣọ́-àgùntàn yìí àti ẹni tó pera ẹ̀ ní wòlíì náà ló jẹ́ ẹni 60 ọdún, 60 years. Michael Raji ní orúkọ ẹ̀, ṣùgbọ́n wòlíì àti olùṣọ́-àgùntàn tó ń darí ìjọ Kérúbù àti Séráfù kan ní Ìkọ̀tún Ẹgbẹ́ òun ni àwọn èèyàn rí sí, láì mọ̀ wípé ọ̀kan lára àwọn ọmọ ẹgbẹ́ agbégbòogi olóró tí wọ́n ti gbilẹ̀ tí wọ́n ń ṣiṣẹ́ Lórílẹ̀-èdè Nàìjíríà, orílẹ̀-èdè Ghana àti orílẹ̀-èdè South Africa ni. Kódà, àwọn ìwé ìrìnnà orúkọ èèyàn mẹ́ta ọ̀tọ̀ọ̀tọ̀ tó jẹ́ ìwé ìrìnnà mẹ́ta tó ní orúkọ ọ̀tọ̀ọ̀tọ̀ nínú ni wọ́n bá lọ́wọ́ ẹ̀. Ọ̀kan orúkọ ara rẹ̀, ìyẹn Michael Raji, wà lórúkọ ìwé ìrìnnà kan lọ sílẹ̀ òkèèrè tá a mọ̀ sí international passport, nígbà tí àwọn méjì tó kù ni wọ́n ń jẹ́ orúkọ ẹlòmí-ín. Orúkọ ọ̀kan lára àwọn méjèèjì ní Kadigun Fatah Ọlá, ṣùgbọ́n tí wọn ò forúkọ ẹ̀ẹ̀kejì síta. Bákan náà, ìwádìí fi hàn wípé àyíká ilé ìjọsìn yìí, níbi tí àwọn tí wọ́n jẹ́ ìránṣẹ́ Ọlọ́run máa ń jókòó sí níwájú pẹpẹ ni wọ́n máa ń tọ́jú àwọn egbòogi olóró náà sí. Ibẹ̀ ni wòlíì yìí ń lò gẹ́gẹ́ bí ilé ìṣúra tó ń kó àwọn egbòogi olóró sí. Wọ́n ní gẹ́gẹ́ bí ìlànà àti òfin ìjọ Kérúbù àti Séráfù wípé ó lójú ẹni tó lè déwájú pẹpẹ láì kìí ṣe wòlíì. Àwọn ohun tó tò síwájú pẹpẹ táwọn èèyàn ń wò gẹ́gẹ́ bí àwọn ètò àdúrà àti àwọn nǹkan tó jẹ́ ohun mímọ́ ni ó jẹ́ wípé ọ̀tọ̀ lohun tí wọ́n rò. Egbòogi olóró tó ń gbé fáwọn èèyàn láti gbé lọ sáwọn orílẹ̀-èdè ibi tóun àti àwọn akẹgbẹ́ rẹ̀ pẹ̀ka sí ló wà níbẹ̀. Àti wípé àwọn èyí tóun náà ń tẹ́wọ́ gbà láti ọwọ́ àwọn ọ̀rẹ́ rẹ̀ tí wọ́n ń gbé wọlé láti ilẹ̀ òkèèrè wà lára èyí tó kó pamọ́ síwájú pẹpẹ àti ibi táwọn tí wọ́n jẹ́ ìránṣẹ́ Ọlọ́run máa ń jókòó sí nínú ìjọ náà. Ọ̀gá àgbà, ẹni tó jẹ́ ọ̀gá àgbà àjọ NDLEA ní pápákọ̀ òfurufú ìpínlẹ̀ Èkó, Hamzat Umar, sọ wípé pẹ̀lú ìwádìí àti ìrísí wòlíì yìí, ó fi hàn dájú ṣáká pé ó ti gbó sínú iṣẹ́ náà, ògbóǹtarìgì agbégbòogi olóró ni. Ó ní wọ́n á ṣiṣẹ́ lọ́nà tí ò fi ní sí ipasẹ̀ kankan láti rí, wọn kì í fi àlàfo sílẹ̀ tírú wọn bá ṣiṣẹ́. Bákan náà ni wọ́n ní wọ́n ti ṣe àwárí ète àti àpamọ́ tó máa ń lò fi gbé egbòogi olóró ọ̀hún. Ṣíbáṣíbá bámúbámú ni wọ́n bá àwọn egbòogi olóró lóríṣìíríṣìí láyìíká ilé ìjọsìn àti lórí pẹpẹ. Eléyìí tún jẹ́ ọ̀kan lára àwọn olùṣọ́-àgùntàn tọ́wọ́ tẹ̀, ìyẹn àwọn pásítọ̀ àti wòlíì tí wọ́n fi ilé ìjọsìn bojú àmọ́ tó jẹ́ wípé egbòogi olóró níṣẹ́ tí wọ́n ń ṣe. Yàtọ̀ sí èyí, lọ́dún 2022, ọwọ́ àjọ NDLEA tún tẹ ẹnìkan tóun náà jẹ́ olùdásílẹ̀ àti alákòóso ìjọ àgbà fún ìjọ kan tí wọ́n bá igbó wíwé tó tó 54 lọ́wọ́ ẹ̀ tó ń lò ó fún fífa tara ẹ̀, léyìí tó jẹ́ pé òun ló máa ń fa igbó náà, tí wọ́n sì bá 54 lọ́wọ́ ẹ̀ tó fẹ́ẹ́ fà lákòókò tó wà ní inú ìsọjí lórílẹ̀-èdè Nairobi. Olùdásílẹ̀ àti alákòóso àgbà fún ìjọ Christ Living Hope Church, Rev. Ugochukwu Ekwem, ní ọwọ́ ti tẹ̀ ní ọdún 2022 nígbà tó kó igbó tí wọ́n ti wé 54 sínú ọ̀rá tó wáá yí i mọ́ ara rẹ̀ kó tóó di pé ọwọ́ àjọ náà tẹ̀ ẹ́. Ẹni tó pera rẹ̀ ní alákòóso àgbà ìjọ Christ Living Hope Church, ìyẹn Rev. Ugochukwu ọ̀hún ní ọwọ́ àwọn àjọ NDLEA tẹ̀ ní pápákọ̀ òfurufú Murtala Muhammed tó wà nípìnlẹ̀ Èkó nígbà tó wà lójú ọ̀nà rẹ̀ láti lọ́ọ́ kópa níbi ìsọjí ọlọ́sẹ̀ mẹ́ta ní ìlú Nairobi lórílẹ̀-èdè Kenya. Agbẹnusọ àjọ NDLEA, Fẹ́mi Babáfẹ́mi, sọ wípé pásítọ̀ náà tó tún jẹ́ ọ̀dọ́ ni ó máa ń wàásù káàkiri àwọn orílẹ̀-èdè, tó jẹ́ pé òun gangan ni alákòóso àgbà, ìyẹn General Overseer ìjọ ọ̀hún, tí ibi tó jẹ́ oríkò fún ilé ìjọsìn náà wà ní Isuaniocha, Mgbakwu Road, Awka, ní ìjọba ìbílẹ̀ Àríwá Awka nípínlẹ̀ Anambra, tó sì tún ní ẹ̀ka ilé ìjọsìn ọ̀hún méjì, ìkan nípìnlẹ̀ Èkó àti èkejì nílùú Àbújá. Ọjọ́ Ajé ní ọwọ́ tẹ̀ ẹ́ lákòókò tí ó lọ́ọ́ ṣe àyẹ̀wò ara rẹ̀ láti lè wọ ọkọ̀ òfurufú Ethiopia lọ sí orílẹ̀-èdè Kenya, ìyẹn ní pápákọ̀ òfurufú tó wà nípìnlẹ̀ Èkó. Babafẹ́mi ní wípé ìdí igbó tí wọ́n ti wé 54 ni wọ́n bá lára olùṣọ́-àgùntàn ọ̀hún. Nígbà tí wọ́n ń bi í léèrè ọ̀rọ̀ wípé kí ló fẹ́ẹ́ fi igbó tó wà lọ́wọ́ ẹ̀ ṣe, Ó dá wọn lóhùn pé òun kó egbòogi olóró yìí fún lílo tara òun ni, torí wípé ọ̀sẹ̀ 3 lòun máa fi ṣe ìsọjí ìta gbangba alágbára lórílẹ̀-èdè Kenya, òun sì kó èyí tó máa tó òun fún ọ̀sẹ̀ mẹ́tẹ̀ẹ̀ta. Látàrí ìdí èyí ni ó ṣe pọ̀ tó bẹ́ẹ̀ bó ṣe pọ̀ lọ́wọ́ òun. Nínú ìfọ̀rọ̀wérọ̀ ọ̀hún ni olùṣọ́-àgùntàn ọ̀hún ti jẹ́ kó di mímọ̀ wípé kì í ṣe ìgbà àkọ́kọ́ tí òun máa ń fa igbó ọ̀hún. Ó ní ó jẹ́ ohun tóun máa ń fà dáadáa. Ìwádìí táwọn àjọ NDLEA ṣe síwájú fi hàn wípé ọjọ́ àbókí ẹ̀ ti pẹ́ nínú eegun ìwà báyìí tó ti pẹ́ tó ti ń ṣe é. Olùṣọ́-àgùntàn tó ń ṣe ìsọjí, tó ń wàásù, tó tún ń fagbó, ẹ̀ rí pé eléyìí ó gọtí ọ. Bó tilẹ̀ jẹ́ wípé irúfẹ́ àwọn tí wọ́n jẹ́ olùṣọ́-àgùntàn yìí pọ̀ lọ́pọ̀ yanturu, ṣùgbọ́n níwọ̀nba díẹ̀ tá a lè mú wá, ó fẹ́ẹ́ jọ bí ẹni wípé lóòótọ́ kò síbi tíṣe ò sí, ibi gbogbo ló ti ń kẹ́dìyẹ alẹ́, ṣùgbọ́n díẹ̀ lára àwọn kọ̀ǹda inú ìrẹsì tó ń ba ẹ̀sìn jẹ́ òun náà rèé, àwọn tí wọ́n ń ṣẹ̀sín tán láwọn ń ṣẹ̀sìn. Ṣùgbọ́n àjọ NDLEA ti wá ṣe ìlérí wípé ní kété tí àwọn bá ti parí iṣẹ́ ìwádìí pẹ̀lú Abbas Àjàkáyé, ó di dandan kó fojú balẹ̀-ẹjọ́ láti wáá wí tẹnu rẹ̀ lórí ìdí tí ó ṣe joyè agbégbòogi olóró àti ohun tó wá dé ìdí ẹ̀ àtàwọn ibi tó ní gbòǹgbò dé pẹ̀lú àwọn tó ń bá a ṣiṣẹ́. Ẹ láǹfààní láti fi èrò àtojú ìwòye yín ṣọwọ́ lórí ìròyìn yìí. Olúwarẹ̀mílẹ́kùn Elégbèdé ló ṣe àkójọpọ̀ ìròyìn yìí fún ìkànnì Yorùbá Gidi TV.
Bàbá Aládò, ọmọ àgbáhùn lálá tí ń pàṣẹ ògùn warawara. Bíná bá rómi, àgbàgbé ilé tó fẹ́ jó. Bẹ́ẹ̀ tó bá rómi, àgbàgbé ariwo tó fẹ́ pa. Bí ṣòro bá fojú kan Bàbá Aládò, gbogbo gànàgànà ara àṣòro á sì balẹ̀ pẹ̀sẹ̀. Bí ìgbà ògùn náà bá bọ́ sómi tó dákẹ́jẹ́, kí ni ìṣòro tó sọra ẹ̀ di ọ̀rẹ́ ìmùlẹ̀ sí Ọlọ́run? Àìsàn wo ló ń ṣe ọ́ tó ń lọ tó ń bọ̀ tó ní dandan lá ọ̀run oṣù ní àparò kú sí? Bàbá Aládò fúnra ẹ̀, ẹkùn ọkọ̀ òkè, ògbóǹtarìgì nínú ká fi ewé àti egbò tú ọ̀pọ̀lọpọ̀ sílẹ̀. Bàbá Aládò fúnra ẹ̀ ó ti dé láti abúlé Aládò, ìlú olórílẹ̀ méje ní ìlú Ìbàrìbà.
Ó ṣe pàtàkì kó o tètè kàn sí Bàbá Aládò. Wọ́n bá yín fojú inú fojú àgbà wo tí ń yọ yín lẹ́nu lágọ̀ọ́ ara pẹ̀lú àwọn irinṣẹ́ ìgbàlódé. Ẹ má sì gbàgbé àwọn egbòogi wa tó gbàṣẹ gbòǹtẹ̀ ìjọba, Lego herbal mixture àti Osconto capsule. Èyí tẹ̀ ń rírà láwọn fámásì káàkiri. Ẹ máa pe Bàbá Aládò 08028121088.
100,000 subscribers, ẹ ṣé mi o. Ẹ̀yin family wa lórí YouTube, ẹ ṣé o. Appreciation. Yeah, man.
Bí irúgbìn ṣe ń dàgbà, Ọlọ́run ní ẹ̀jẹ̀ á kí. Daddy mummy, ẹ ṣeun tẹ́yìn ń bomi rin.
Ẹ̀yin fans mi, ẹ ṣé o.
Yorùbá Gidi ń dàgbà o, Ọlọ́run ní ẹ̀jẹ̀ á kí. Ọgbọ́n rí wa kọ́, Ọlọ́run mà ló ń dún.
Mo dúpẹ́, ṣeun ṣeun o.
Brothers, sisters, ẹ ṣeun. Daddy and mummy, ẹ ṣeun. Ẹ̀yin onígbọ̀wọ́ wa, ẹ̀yin lẹ ń bomirin wá. 100K subscribers, thank you, ẹ ṣeun.
Lórí YouTube.
Yorùbá Gidi ń dúpẹ́, àwa mọ̀mọ́ mọ́re, àwa mọ̀mọ́ mọ́re, àwa mọ̀mọ́ mọ́re o.
Yorùbá Gidi ń dúpẹ́, àwa màmá mọ́re.
Ẹ̀yin ṣàlẹ̀ rí wa wò, tẹ́ ń like, ẹ tún comment, ẹ ṣe tẹ́ ń bá wa pín ká.
Yorùbá Gidi ń dúpẹ́, àwa màmá mọ́re.
Láti 2022 tá ti ń bá bọ̀ ó, tọpẹ́tọpẹ́.
Yorùbá Gidi ń dúpẹ́, àwa màmá mọ́re.
Ẹ̀yin ṣàlìyàn wa, àwa náà ní tiyín.
100,000
Yorùbá Gidi ń dúpẹ́, àwa màmá mọ́re.
Àwa mọ̀mọ́ mọ́re, àwa mọ̀mọ́ mọ́re o.
Yorùbá Gidi ń dúpẹ́, àwa màmá mọ́re.
Àwa màmá mọ́re, àwa màmá mọ́re.
Yorùbá Gidi ń dúpẹ́, àwa màmá mọ́re.
Igi kan ò lè dágbó ṣe láyé, igi kan ò lè dágbó ṣe rárá.
Never. Ibo.
Bá ò bá rẹ́ni fẹ̀yìntì, bí ọ̀lẹ làárí. Ènìyàn láṣọ tiwa tọ́lọ́run ló fún wa.
Ènìyàn boni lára jaṣọ lọ.
Yorùbá Gidi TV ń dúpẹ́.
Ẹ ṣé gan.
Thank you.
Ẹ ṣé púpọ̀ o.
Ẹ ṣé gan.
Gbogbo ọmọ Yorùbá.
Ẹ mà ṣe ń wá.
Ẹ ṣé gan.
100,000 subscriber o.
Ẹ ṣé gan.
100K subscribers.
Ẹ̀yin lẹ gbé wá débẹ̀.
Ẹ ṣé gan.
Wa kárí ayé o.
Ẹ ṣé gan.
Ẹ̀yin lẹ gbé wa débẹ̀.
Ẹ ṣé gan.
Ibi adé lónìí, ẹ̀yin ni.
Ẹ ṣé gan.
Ẹ ṣé ẹ̀yin onígbọ̀wọ́ wa.
Ẹ ṣé gan.
Ẹ̀yin supporters, àdúpẹ́dúpẹ́.
Ẹ ṣé gan.
Gbogbo family, ẹ ṣé o.
Ẹ ṣé gan.
Ẹ ṣé ẹ̀yin onígbọ̀wọ́ wa.
Ẹ ṣé gan.
Ah, Yorùbá Gidi ń dúpẹ́ sẹ́.
Ẹ ṣé gan.
Yorùbá Gidi TV.
Yorùbá Gidi TV òun ni kẹ́ ẹ máa wò nígbà gbogbo. Ẹ fojú yín ló ń jẹ níbi tẹ́ ẹ ti lè kọ́gbọ́n, níbi tẹ́ ẹ ti lè rí àwọn àṣà Yorùbá tó yanjú. Yorùbá Gidi TV òun ló mú ètò rere wálé ayé, níbi tẹ́ ẹ gbé fẹ́ kọ́gbọ́n, níbi tẹ́ ẹ gbé fẹ́ kọrin. Yorùbá Gidi TV òun ló ń pè yín kẹ́ ẹ máa wò nígbà gbogbo.
Yorùbá Gidi TV.
Ibi tá a ti ń fún yín láwọn nǹkan tẹ́ ẹ fẹ́, àwọn nǹkan tó ṣàǹfààní tó yẹ kẹ́ ẹ máa wò nígbà gbogbo, nígbàkigbà, ibẹ̀ lẹ́wà yìí. Máa subscribe sí, subscribe, subscribe, tẹ subscribe sí.
Yorùbá Gidi TV.